Ẹgbẹ́ PDP òun nìkan ni ẹgbẹ́ ní Nàìjíríà lónìí. Láì tiẹ̀ tí ìdìbò, ẹ ti rí i pé ọ̀gá wa, ààrẹ wa Àtíkù, ó ti wọlé o.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ tiwa kì í ṣẹgbẹ́
Ẹ dákun tó lọ́wọ́, ẹ dákun, ilẹ̀ ti sún ni o, ẹ padà kọrin. Láì tiẹ̀ tí ìdìbò, PDP, láì tiẹ̀ tí ìdìbò, gbogbo 19 northern states out of 36 states, gbogbo 19 wọ́n ní Àtíkù làwọn ó dìbò fún.
Power.
Gbogbo 19 ni o. Ó kù mélòó tá a bá yọ 19 kó 36, mélòó ló kù? Ẹ́ 17 tó wá kú nílẹ̀ Yorùbá, state 6 la nílẹ̀ Yorùbá. Káti àyè pé state 6 ti mẹ́lẹ̀ Yorùbá, nínú state 6 ti mẹ́lẹ̀ Yorùbá, àwa PDP àti kọ́kọ́ ti win ní mẹ́ta náà.
PDP.
Nítorí àwa alákọ̀ọ́kọ́ win ní Ọ̀yọ́ State, àwa aláà win ní Ọ̀ṣun State, àwa aláà sì win ní Ondo State. Inú mẹ́fà ni o. Ògùn gẹ́, àwa aláà win ní rẹ̀ lágbára Ọlọ́run. Èkó, á sì gba Èkó.